Gbàgbé bẹ́ẹ̀ kó tó di pa wá sórí ètò lálẹ́ òní, a pe Adé, ẹni tí í ṣe ọkọ ìyá tẹ́ ẹ rí wájú wa yìí. Wọ́n ló yẹ káwọn wá, káwọn náà wà lórí ètò lálẹ́ òní, ṣùgbọ́n òjòjò ń ṣògùn, ara ògùn ò le dáadáa. Àmọ́ wíwá tí ìyá yìí wá, àwọn náà mọ̀ sí. Ẹ káalẹ́ òyá.
Ẹ kálẹ́ sàn.
Yes ma, orúkọ yín mà?
Alájà Yínká Ajángídí.
Aláàjà Yínká Jángídí, ṣé ẹ gbọ́ gbogbo ohun tí ẹ sọ lọ́jọ́ òní? Ẹ̀yin náà tún gbọ́?
Mo tún gbọ́.
Kí lẹ wá wá sí lálẹ́ òní?
Ní mo wá ṣe.
Ẹ bá ń sọ̀rọ̀ sí, kẹ́ ẹ sọ̀rọ̀ sókè dáadáa.
Mo wá ṣe àwọn àtúnṣe kan, torí látijọ́ tí ọ̀rọ̀ yẹn tí mo ti wá bíbáyìí ni wọ́n fi ọlọ́pàá wá láti Ìyàgànkú pé kó wá arrest mi. So mi ṣáà sí ilé ńjọ́ yẹn. So àwọn ọlọ́pàá ṣáà ní kí n wá, wọ́n á ní láti bọ̀ wọ́n láti Ìyàgànkú lórí case pé mo bà àwọn Alhaji Waheed ní orúkọ jẹ́. Wọ́n tí mo wá fẹ́ ṣe, mo ṣáà ṣe sá kúrò nìyẹn. So àtìgbà yẹn, wọ́n ń fi àwọn ọlọ́pàá ń fi threaten mi, wọ́n ń dà mí láàmú, wọ́n ṣáà track nọ́mbà mi, ṣe gbogbo ẹ̀. Mo wá síbí lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta. Ìgbà tí mo rí pé mi ò ríbi rí yín bíbà, mo ṣe sá lọ sí ilẹ̀ Haúsá. So níjọ́ kejì tí wọ́n parí case yẹn, níjọ́ kẹta, bàbá wọn bẹ̀rẹ̀ sí pè mí pé gbogbo ẹ̀ ló wà record, wípé kí n gbogbo wa kí n wá gbogbo miss, kí n wábì kan gbà lọ, kí n ṣe wá ṣàwò. Ṣùgbọ́n lórí gbogbo ẹ̀ṣẹ̀ tí mo wá fún lálẹ́ gbọmọ Nàìjíríà kẹjọ kẹgbà mí, torí ọmọ mi kan wà lọ sí ààrẹ òyà ní ìríbi yọjú sí ọmọ yẹn. So kán gbà mí kán, mo fẹ́ bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà pé Alhaji Waheed Òde Olúfowóbí, aláṣẹ wa lọ́dọ̀ tẹ̀, kò fi ọmọ ṣògùn owó, torí mi ì mọ̀ wọ́n rí. Adé ló jẹ́ kí n mọ̀ wọ́n, mo dẹ̀ mọ̀ wọ́n nìyẹn. Wọ́n bá mi ra ilẹ̀ yẹn, ṣùgbọ́n nígbà tí ó lè yàtọ̀ lẹ̀ ní àwọn pé bẹ́ẹ̀ tó kọ́ yìí, mo wá fi Adé ló sọ fún mi wípé iṣẹ́ àwọn ló lo ọmọ mi, ì mọ̀ nǹkan nípa ẹ̀. Adé ló sọ fún mi, Adé Ajángídí ọkọ mi ló sọ gbogbo story yẹn fún mi. Èmi ò mọ̀ pé rọ́ ló ń pamọ́ wọn, èmi ò mọ̀, torí ohun tó ń pa mímì gan-an mo get rid pé Adé lọ́bàyè jẹ́ tó ń parọ́ mọ́ yẹn káàkiri. Máa yẹn kò fọmọ ṣògùn owó, kò ṣojú bọ̀tá. Adé ló sọ bẹ́ẹ̀.
Ajẹ́ gbogbo tẹ́ ẹ sọ ń pa Máa yẹn.
máa yẹn. Adé ló sọ fún mi.
Ẹ mọ̀ ń pa ẹ̀.
Mi ì mọ̀ ń pa ẹ̀, mi ì mọ̀ wọ́n rí. Wọ́n ṣoore fún mi ni, wọ́n ṣoore fún mi ni. Ẹlẹ́dàá wọn wà ń bí báyìí. Oore tí wọ́n ṣe fún àwọn ló jẹ́ kí n ní ká nílé, torí Adé ò ní nǹkan kan. Èmi nìkan kọ́ dẹ̀ níyàwó tó fẹ́. Wọ́n ti ní ọdún 9.
Ẹ má àní wá tètò sí.
Ok sir.
Ṣùgbọ́n dèdè ohun tí tẹ́ ẹ wá sọ tí mo dẹ̀ gbọ́ ohùn tí wọ́n ní wọ́n send tán send sí yín.
mo wá sọ ní ọmọ náà kán bá mi bẹ̀ Alhaji Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, kán bá mi bẹ̀ wọ́n.
òun ni pé ṣé lódodo ẹ parọ́ mọ́ wọn ni àbí bò?
Lódodo mi Adé Ajángídí ló sọ fún mi. Mi ò mọ Alhaji Waheed rí. Olóore mi ni wọ́n, olóore mi làlájì Waheed. Adé Ajángídí ló ń parọ́, ló ń parọ́ mọ́ gba àwọn ọ̀rẹ́ ẹ̀ fún mi. Mi ò mọ Alhaji Òde.
Ṣùgbọ́n Adé náà sọ nínú tẹ́ tá a gbọ́ ni pé òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú yín mọ́ o, kẹ́ ẹ wálé wá tọ́jú ọmọ yín o.
Olóore mi ni wọ́n.
Òun kódà pé ẹ bá rí ẹni tó fẹ́ ra ilé yẹn, ẹ lọ tà á. Àwọn ò gbogbo táwọn sọ ń jò ní àwọn kan sọ ni kò wọn, àbí bẹ́ẹ̀ kọ́ ni ibi tí mo gbọ́ nu?
Bẹ́ẹ̀ ni, ń tẹ́ gbọ́ nìyẹn.
Wípé gbogbo nǹkan ti yanjú o.
Ó ní gbogbo ẹ̀ ti yanjú.
Ilé yẹn o, tẹ́ bá ti rẹ́ni tó fẹ́ rà á, ẹ lọ tà á.
Bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ pé màá pa ọ́ àbí ìní pa ẹ́, ó ní kò sí ń bẹ̀ mọ́.
Kò sí bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Wáídì Òde.
Alhaji Wọn ọmọ ṣògùn owó, mi ò mọ̀ wọ́n. Ilẹ̀ Haúsá brought up mo ti dàgbà, mi ò mọ̀ wọ́n o. Wọn ò fọmọ ṣògùn owó o. Ohun tí mo gbọ́ lèmi fi sọ̀rọ̀, kánjọ kan foríjì mi o. Foríjì mi wo mọ̀ Nàìjíríà kan bá mi bẹ̀ wọ́n.
Alhaji Wáídì Òde ilẹ̀ ti gbọ́ tí ìyá yìí sọ yìí, torí gbà wọ́n dé lọ́sàn-án yìí àti ẹ̀rọ kọ̀ wọ́n pé akí ló ṣẹlẹ̀ tá a fi rí yín tẹ́ fi sọ nǹkan tẹ́ ẹ̀ sọ yìí. Ṣé Adé mọ̀ sí? A sì mú fóònù a pè Adé, wọ́n sì bá wa sọ̀rọ̀ pé lóòótọ́ àwọn mọ̀ sí o, torí ọ̀rọ̀ tí ìyàwó àwọn sọ ń jò ní nípa Alhaji Wáídì Òde, wọ́n ní ò rí bẹ́ẹ̀ làwọn fi ní kó padà wá.
Pẹ̀lú gbogbo tí àìdẹ́ sọ pé àwọn ọlọ́pàá ń wá wọn kí wọ́n sì gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ ti ń bá wọn bẹ Alhaji Waheed pé kẹyọ kan tó lè tán náà ni pé Kí wọ́n padà wá pébi tí wọ́n gbà gungi ni kí wọ́n gbà sọ̀kalẹ̀.
Alhaji Waheed. Pé kí wọ́n bí báyìí.
Ìdí nu tẹ́ fi gbóhùn wọn padà lálẹ́ òní, kọ́lọ́n kó.
Alhaji Waheed, jọ̀ọ́, kó má bínú, kó foríjì mí o.
Ẹ ṣeun, ẹ dìde fúnra yín.
Welcome.